Assalamu alaikum. Eid Mubarak.
Power on. Bluetooth mode.
الله أكبر. وصلى الله الله أكبر. الله أكبر. الله كبير.
Eid Mubarak.
Muhammad Bushra Abiodun.
أكبر ولله الحمد.
Bàbá wa Alápé, bàbá wa Alápé, Ayé yìí wà ní iwájú.
Iṣẹ́ ń lọ bẹ́ẹ̀.
Ẹ jókòó, kí ló dé tí wọ́n á súré bọ̀?
Ìjọba
Style that usual way.